Bá ń tan náà yẹn, kó bá ń close kìíní yìí, kó fún mi ní, mo fẹ́ kó bright dáadáa. Yeah, bá mi close ẹ lè. Tó ìbàlọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ nílé ayé o, Elédùmarè ọba ògo ògo, ọba àjíkẹ́, ọba àjígẹ̀, ọba afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alóòlọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbàrà àdúgbò tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ìbà ìbà agbẹ́dàgbọ́n bàbá kókó èrò ọ̀kàtàpá bàbá lóṣùn, aṣọ 16 báyìí lásọ ṣàpọ̀nná, yémeyéme gbẹ́kin, ọgọgọ rúmọrúmọ, apanimọ̀hágún olókìkí òru. Ìbà lọ́wọ́ yín àtìdímùjẹ èèyàn, ajẹrun òró, ajẹdọ èèyàn mọ́bì. Ìbà ẹ má jẹ́ kí n mẹ́ta àfikún, ẹ má jẹ́ kí n tẹnu gbó bí ọ̀wọ̀. Ìbà láàlú ògiri òkò, òbẹ̀lẹ́kún sunkún kẹrù òbẹ̀lẹ́kún bá sọ̀rọ̀ tí ò tó dáṣẹ́ ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí ṣẹ̀jẹ̀ onímí sunmi láàárọ̀ yìí sùn fún ẹbára jẹ́ látọ̀ pa èso má ṣe mí ọmọ ẹlòmíì ní ọlọ́ṣẹ́ lónìí. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ, ó tún fẹ̀ ó dọwọ́ rẹ, alálẹ̀ Ọ̀yọ́ ó dọwọ́ rẹ o. Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ojúlé 16 tó wo tún fẹ̀ ó dọwọ́ yín lónìí. Gbogbo ilé tí ń bá sọ, ẹ jẹ́ ká yóò tẹ́wọ́ gbà á. Mo rí fídíò kan tí ń lọ káàkiri ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Kí n tó sọ̀rọ̀ lórí fídíò yẹn, ẹ jí kí n ṣàfihàn kankan fún yín, kí n ṣàlàyé kankan. Ní ọdún kan bí ọdún 2 sẹ́yìn, bàbá Ọbásanjọ́ wọ́n lọ sí ìlú kan lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ State, bí sẹ́yìn ni bí Ìbàdàn ni ní kíní yẹn ti ṣẹlẹ̀, tí bàbá Ọbásanjọ́ disgrace àwọn ọba ń bẹ̀. Àwọn ọba tó wà níjọ́ náà lọ́hùn-ún níbi occasion yẹn, àwọn ọba tí tó ń sọba ńlá ni, tó jọba kékèké. Bàbá Ọbásanjọ́ ní ẹ dìde ẹ̀yin ọba, gbogbo àwọn ọba àyẹ̀dẹ̀ dìde lẹ́ẹ̀kan náà. Ó tún ní ẹ jókòó, gbogbo wọn dẹ̀ jókòó. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn rí caption yìí, tó bá ṣeé ṣe bóyá máa mú caption yẹn wá láti rán yín létí lórí ọ̀rọ̀ fídíò yẹn. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, awuyewuye bẹ láàrin ìgboro ìlú pé tó Ọbásanjọ́ ṣe ò dáa, pé ń kọ̀mándì àwọn ọba. Gbogbo wa la jáde a sọ̀rọ̀ lórí ẹ̀. Yá bàbá Ọbásanjọ́, ẹ rí orí àpèrè ilẹ̀ Yorùbá, ẹ rí fín. Gbogbo yẹn wá wò pé ah ah, even àwọn tó wà níjọba tó jẹ́ olóṣèlú, ọ̀pọ̀lọpọ̀ tó ń wú ní irú wà yẹn lọ́wọ́ kọ̀rẹ́ tara wọn, wọ́n wá ṣòbí kan tí Aláàfin ti lọ àdírẹ́sì àwọn olóṣèlú kan, tí kọmíṣánná wà nù wọn, àwọn honourables wà nù wọn lọ́dún náà lọ́hùn, àwọn chairman local government wọ́n wà nù wọn lọ́yọ̀ọ́. Kábíyèsí wọ orí inú ìpàdé yẹn, gbogbo wọn dẹ̀ jókòó sílẹ̀. Aláàfin wa kọ́mándì wọn pé ah, àrífín lélẹ́yìí, gọ́fúnà yín wọn bíire kóhun ó débí kó mọ́ dìde fóun, gbogbo yín dẹ̀ mú jókòó lọ, ẹ̀dẹ̀ ń wo níran. Tí Aláàfin bẹ̀rẹ̀ sí ní yàgàyàgà wọn lọ́dún náà lọ́hùn, wọ́n gbé caption yẹn náà wá, àárí ètí wọ́n ń fọba ṣe nu, ọlá ni wọ́n ń fọba ṣe, wọ́n ń fọba sọ, wọ́n fi ń ṣẹrú, ọlá là máa fọba ṣe, ẹnìkan kì í fipò ọba ṣẹrú. Ìwọ tó ọba mà pọ̀ tó tán láti lopò ọba, láti lopò ọlá, má tẹ̀rí sí. Ẹ má balẹ̀ Yorùbá jẹ́, ẹ má bàṣà tìṣe ilẹ̀ Yorùbá, ẹ má dàrú, ẹ má dorí ẹ̀ kodò. Nígbà tí mo sọ̀rọ̀ nígbà yẹn tí mo jáde, mo wá mú àkàwé kan wá ní 1992 tí ìrìn àjò kan pa Aláàfin àti Ọọ̀ni of Ifẹ̀ Olúbùṣe ẹ̀rí ogun tó pa wọ́n pọ̀ ní ìlú Ìbàdàn. MKO Abiola ń bọ̀ wá sí occasion yẹn, gbogbo àwọn lọ́jàlọ́jà lọ́rọ̀lọ́rọ̀ ń bọ̀ wá síbi occasion yẹn. Ọọ̀ni of Ifẹ̀ ló dé gbẹ̀yìn. Nígbà tí Ọọ̀ni máa wọ orí ojú agbo yẹn tó bọ́lẹ̀ nínú Rolls Royce ọdún náà lọ́hùn-ún, model tọdún yẹn tó jáde ńbẹ̀, ẹgbẹ́ special made ní Rolls Royce tí bàbá máa ń lò, special made tí Olúbùṣe ẹ̀rí ogun tó bọ́ sí ojú agbo yẹn.
Gbogbo tí ń jà abẹ̀mí lórí ìjókòó yẹn pátá ló dọ̀bálẹ̀ f'Olúbùṣe, torí ọlá ọba ń bẹ lára bàbá. Tẹ bá rí òyìnbó tó dúró níjọ́ náà lọ́ọ̀ tí wọ́n invite tó jára àwọn tí wọ́n pè wá, pàtó rí gbogbo yẹn tó wó lulẹ̀ lọ, òun náà sáré wó lulẹ̀ torí kò yé, kò mọ ẹni tí ń bọ̀, kò dẹ̀ mọ irú ẹni tó jẹ́. Nígbà tí ọba jókòó tán ni àwọn òyìnbó yẹn ṣe wá ń béèrè lọ́wọ́ àwọn yẹn pé ta lẹ́ni yẹn náà, wọ́n sọ pé Ọọ̀ni nu. Ìgbà yẹn la máa ń pè bàbá ní Olúayé. Ọdún yẹn lọ́hùn, àwọn òyìnbó yẹn wọ́n padà lọ visit Ọọ̀ni nífẹ̀ẹ́, wọ́n fẹ́ mọ irú ọba tó jẹ́. Ìtí wọ́n fi Ilé Ifẹ̀ ṣe nu. Ọlá Ifẹ̀, àwọn ọba Ifẹ̀ ló jẹ́ kọ́lá Ifẹ̀ gbòòrò. Tó Odùduwà ò bá jẹ́ ẹni tó sọlá ni, ayé ò ní máa pariwo Odùduwà káàkiri gbogbo ilẹ̀ Tógò, ilẹ̀ Benin, ilẹ̀ Dahomey, títí lọ sí Ghana, títí wọ Cuba, títí wọ Brazil. Wọn ní máa pariwo Odùduwà tó bá jẹ́ pé Odùduwà ò sọlá. Ẹ wá wò ó, mo fi ọ̀rọ̀ yìí ṣàkàwé nínú fídíò yẹn lọ́dún náà lọ́hùn wípé bí àwọn bàbá Ifẹ̀ ṣe máa sọ lánìyẹn. Àwa gbé ọ̀rọ̀ lọ sórí ọ̀rọ̀ 1903 tí wàhálà ṣẹlẹ̀ láàrin Ẹlẹ́pẹ̀ àti Àkárìgbò Rẹ́mọ, tí wọ́n mú nǹkan lẹ̀ lórí ọ̀rọ̀ adé, tí òyìnbó fẹ́ fojú kan Olúbùṣe ìgbà yẹn, Olúbùṣe àkọ́kọ́. Ṣé ẹ mọ iye tó tẹ̀kọ̀ òyìnbó yẹn láti fojú kan Olúbùṣe? Ẹ̀mí òyìnbó yẹn fẹ́ bọ́. Ọdún náà ló mọ̀ pé nǹkan kan bẹ́lẹ̀ Yorùbá tí ń jẹ́ òòṣà tó jọba. Ó mọ̀ wípé òòṣà kan bẹ́lẹ̀ Yorùbá, ọba ni wọ́n ń pè é. Ẹ lọ wo bí Queen of England ṣe sọlá títí títí tí, ẹ lọ wo Charles ọmọ ẹ̀bí ṣe ń ṣe. Mo rí under comment àwọn èèyàn wá ń kí Ọọ̀ni. Kí n tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ní Ògúnwùsì, ẹ rí i pé mò ń sọ̀rọ̀ ní gbogbo gbà, ọ̀pọ̀lọpọ̀ yín sọ pé mò ń ta sọ́ni, mi ì ta sọ́ni, mò ń mú correction wá ni, nítorí tí mo gbé dání, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá mo gbé dání, kò sì gbọ́dọ̀ tọwọ́ mi bàjẹ́. Ẹ wo fídíò yìí, mo fẹ́ kẹ́ ẹ rí àríkọ́gbọ́n kan bẹ̀, kẹ́ wá sọ ẹ̀rọ ọbẹ̀ fún mi.
And with all your soul, and with all your mind, and with all your strength. The second is this: you shall love your neighbor as yourself. There is no other commandment greater than this. A new commandment I give to you, that you love one another, even as I have loved you, that you also love one another.
To all of us, we don't know that appreciation is required from us when a great man or woman, a little man or woman, a young man or woman gives gift to us. Many of us think that, and that means he must have come from Samaria. And the other nine were from Galilee. You know that the story of Galilee and looking at each other, living together. Even their daughters had in marriage. When the trouble time came, they said, "Go, go, go, go to your father." On that whatever level of relationship we are having, the time has come that Jesus had to come and pass through it. And when Jesus passes through it, the ugly relationship we may be having with one another must go and give to good relationship to the glory of God. And so Bible recorded that the man, that young man who was in this city today, may we go back and learn how to appreciate The unity of Nigeria, no matter the diversity of geographical locations, we must still thank God because
Kí ni ẹ̀rọ tó wà mẹ́tẹ́ mọ̀? Ẹnikẹ́ni tó bá rí fídíò káàkiri, ẹ lọ máa wo comment àwọn èèyàn bẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kí Ọọ̀ni of Ifẹ̀ pé, "Ah, is a humble kábíyèsí. Ah, kádé ó pẹ́ lókè, bàtà pẹ́ lẹ́sẹ̀. Ah ah, kábíyèsí máa humble o. He shows the sign of ọmọlúwàbí." Kíníkan kíníkan. Mo rẹ́rìn-ín. Ẹ mà pé báyìí táyé Yorùbá ti ń bàjẹ́ lẹ̀ ń rí wọn. Ibi tí n tán pè ní Yorùbá, ibi tí ti ń bàjẹ́ òun lẹ̀ ń rí wọn. Ìṣubú ń bá àṣà àti ṣe yín, ẹ wá inú yín wá ń dùn. Ara tó mú yín nì tẹ́ ẹ fi ń sọ pé káwọn ọmọ yín ó máa sọ òyìnbó, pé ká yé sọ vernacular. Ẹ sọ èdè abínibí tìyá yín àti bàbá yín, ẹ sọ de vernacular. Ibi tó ti bẹ̀rẹ̀ rèé. Gbogbo ohun tí wọ́n ṣe ń bẹ̀ yẹn, gbogbo display tẹ́ rí, kò sí tó fi yàtọ̀ sẹ́rú, kò sí nǹkan tó fi yàtọ̀. Kéèyàn mú àpèrè ọlá, we cannot just call àpèrè Ifẹ̀ kéèyàn máa pè ní stool. Is a throne. Ẹ máa nǹkan tó ń pè ní throne ni. Ẹni bá gbọ́ òyìnbó, torí ẹ̀ wọ́n máa sọ fún mi pé ẹ̀ gbọ́ òyìnbó, tẹ́ ẹ bá gbọ́ ni ẹ ní máa interpret àwọn òyìnbó tẹ́ ẹ sọ bẹ́ẹ̀ ṣe interpret ẹ̀ yẹn. Kí ni wọ́n ń pè ní throne? Kí ni wọ́n ń pè ní stool? Ìyàtọ̀ wà nù méjèèjì. Àpèrè Ifẹ̀ throne ni. Nígbà tí a bá wá mú throne ten three tí ẹ bí stool níta gbangba, ẹ̀ ń faṣọ yín ipò ní, ẹ̀ ń fàyà pẹ́rẹ́gẹ́dẹ́, inú yín wá ń dùn. Mo kọ́kọ́ rí Sanwó-Olú, ó wọlé, ó fún yín látẹ̀wọ́ ẹ̀ bá lọ́wọ́. Sanwó-Olú rí, ó rí Aláàfin tó jókòó. Aláàfin ò tí ẹ síbẹ̀ pé òun rí òun náà síbẹ̀ pé òun rí Aláàfin kọjá wájú ẹ̀ lọ. Nígbà tí bàbá Ọbásanjọ́ wọlé, bàbá Ọbásanjọ́ ó tiẹ̀ wọ̀ ní, ó ní àmọ́tọ̀bálẹ̀ mọ́tọ̀bálẹ̀, ó fọwọ́ kàn léjìká pé ayé wọ́n tẹ̀ fún mi, nítorí àwọn àṣìṣe ọjọ́ kìíní àná tá a bá wọn wí fún. Bàbá mọ ipò yẹn bó ṣe rí. Ọọ̀ni Ọbásanjọ́ wá tap bàbá Ọọ̀ni pé kán jókòó, wọ́n kọjá lọ. Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ Aláàfin, orí ìjókòó l'Aláàfin wà tó fi kí Aláàfin pẹ̀lú tẹ̀ pé kéèyàn ó tẹ̀ fún yàn. Bàbá ṣe wá fáìn ìwé wọn lọ́mọ kí àwọn èèyàn yòókù. Nígbà tí gómìnà Ayédatiwa wọlé látòǹdó, Ọọ̀ni tún dìde lẹ́lẹ́kejì bọ́ gómìnà lọ́wọ́. Wọ́n wá kọjá lọ sọ́dọ̀ àwọn èèyàn náà ti ẹ̀rọ Aláàfin wọn tí ìpọ́n rí wọn náà bá tiẹ̀ lọ. But ìyẹn kọ́ la fẹ́ jẹ́. Tèmi fẹ́ sọ ńbẹ̀ ni pé nínú àwọn ọba méjèèjì, ta lẹni tí ń sọlá? Ta ní ń lo ipò ọba bí ipò ọlá? Tá bá sọ pé ipò ọlá dára, ipò ọba ni, kì í ṣe ipò olówó. Ipò ọlá yìí ṣe political post. Wọn èyí fi bẹ́ẹ̀yàn. Ẹni bá jọba àjẹ láíláí ni ẹ lè fi wọ́n mọ̀ pé lọ́la wọn kúrò ní position yẹn. 4 years la fún Sanwó-Olú, 4 years la fún Ayédatiwa. Tábà ní grace náà lo 8 years, 4 years la fún wọn. Eternity la fẹ́ yín, tí ìgbà tọ́lọ̀ ó pè yín sọ́dọ̀ la fún yín. Tó bá wá wù yín, tẹ́ ẹ bá wá ń forí, tẹ́ ẹ forí àpèrè yín, tẹ́ ẹ ń fàyà pẹrẹgẹdẹ níta gbangba, bàbá, ẹ ń dojú ti àṣà Yorùbá ni. Sultan of Sokoto ṣe ti rí kó dìde lọ kíyàn rí? Ẹ ti rí rí? Ẹ̀mí àlọrin ṣe rí kó ṣe irú ẹ̀ rí? Ká máa sọ àwọn ọba kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá, bàbá, ojú ayé ni tẹ́ ń ṣe, tẹ́ ń rò pé ń ṣe yẹn o, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, ẹ̀ ń ba àpèrè Ifẹ̀ jẹ́ ni. Ẹ̀ ń tọwọ́ bọ àpèrè Ifẹ̀, ẹ̀ ń fàyà pẹrẹgẹdẹ ta gbangba. Àpèrè Ifẹ̀ ẹ̀ sì ṣe stool, throne ni. Ibi tí gbogbo adé ti tap adé wọn jáde nu nílé Ifẹ̀ ládé ti jáde. Nígbà tí wọ́n máa pariwo Odùduwà káàkiri, tó Odùduwà ò bá lò ó bó ṣe yẹ kó lò ó, kó ṣe ọlá nífẹ̀ẹ́, ṣe é rò pé gbogbo kìkì rẹ̀ tó dé Cuba, tó dé Brazil, ó débẹ̀ lọ́lá yìí tẹ̀yìn ń jẹ lénìí? Bàbá, ó kù díẹ̀ káàtó, Ó kù díẹ̀ káàtó. Tẹ́ ẹ̀ bá ra táwọn èèyàn máa ń yìn yín pé tẹ́ ẹ̀ ṣe dáa kó dáa o, ayé ò gbọ́dọ̀ máa gbọ́, àwọn ò gbọ́dọ̀ máa rí. Ẹni bá gbọ́ Yorùbá, ẹni Yorùbá bá yé dáadáa, ó mọ̀ pé tẹ́ ẹ ṣeun ẹ̀rọ ni. Ẹ má jẹ́ wọ́n kí yín, ẹ má rẹ̀ ní sẹ́nibọ́dì. Adé sọ́sọ́sọ́sọ́ níjọ́ kìíní àná, Peter Edochie ó ní tó sọ lẹ́yìn bó ṣe bà yín lọ́wọ́ náà. Tẹ́ ẹ bá fẹ́ look simple, ẹ kọ̀ọ̀kan ẹ lè máa túrò ẹ̀ káwọn èèyàn mọ̀ pé simple. Ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹ ṣeré bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, tẹ́ gbàlejò, tẹ́ bá àwọn èèyàn ṣeré, gbogbo sí tó burú bẹ́ẹ̀. Ẹ rẹ́ni táwọn èèyàn àdìkẹ́ mọ́ smile, but láti máa bring down agbára fẹ̀ wá sórí ilẹ̀lẹ̀, ah bàbá, tí wàhálà rẹ̀ bá dé, ipa yín ò ní kà. Àwa la mọ̀ tá à ń sọ. Gbogbo ẹ̀ pátá ló ní repercussion, gbogbo ẹ̀ pátá ló ní repercussion. Láti ìjọ Ifẹ̀, ọba Ifẹ̀ jáde síta, ayé ìdá wọn mọ̀. Torí ẹ̀ ló jẹ́ kó kìkì Ọ̀yọ́ ó kàn ara tó fà á nìyẹn. Ṣùgbọ́n lè ní opportunity wà láwọn èèyàn láti mọ Olúfẹ̀. Olúfẹ̀ wá jáde, Olúfẹ̀ wá jáde bí ọba baálẹ̀ àdúgbò. Ẹ̀ wá ń bọ àwọn èèyàn lọ́wọ́ wọn gọ́vnọ̀, ẹ̀ wá ń dìde fún gọ́vnọ̀. Níjọ́ tí aṣíwájú di president Nàìjíríà, tí wọ́n fi ọ̀pá àṣẹ lé lọ́wọ́, ó wá padà wá sílẹ̀ Yorùbá. Aṣíwájú àti ọba Èkó wọ́n mọ ara wọn close kínní ni wọ́n. Nígbà tó dọ́dọ̀ ẹlẹ́kọ̀ọ́, bàbá ló pè é pẹ̀lú tẹ̀ lórí tẹ̀ tó tẹ̀ fẹ́lẹ́kọ̀ọ́ because ipò ọba ní. Nígbà tó máa lọ sọ́dọ̀ Àwùjalẹ̀ ńlẹ̀ Ìjẹ̀bú, ó nà fẹ́lẹ́fẹ́lẹ́ ni. Ẹ lọ wo fídíò yẹn dáadáa, aṣíwájú nà fẹ́lẹ́ lọ́dọ̀ Aláàfin, lọ́dọ̀ Àwùjalẹ̀ ni. Nígbà tó dọ́dọ̀ yín sáàárín ni orí ìdọ̀bálẹ̀ ni aṣíwájú wà. Àwọn tẹ́ ń wọ, àwọn Sanwó-Olú tẹ́ ń wọ, ìwọ́n rí yín fìn. Ìtẹ́jẹ́ kí Wàsíù Àyìndé máa bọ̀ yín lọ́wọ́ nìyẹn. Kò sí tá fẹ́ sọ láì dá nípa yín, kò sí nǹkan tẹ́nìkan sọ láì dá nípa yín tẹ́ bá bọ̀ wọ́n lọ́wọ́. Nítorí ìbọ̀wọ́ ló jẹ́ kí Queen of England máa lo glove, nítorí pé ọwọ́ yẹn yìí sọwọ́ tá máa fi báyàn lọ́wọ́ lásán. Èèwọ̀ ni, èèwọ̀. Ẹ wá mú ipò Ifẹ̀, ẹ wá sọ di yẹpẹrẹ. Ẹ ti ń ba ọjọ́ ọ̀la àpèrè yẹn jẹ́. Ẹni tí bá ń bọ̀ lọ́la, wàhálà ní fún tó bá wùwà kan yóò sọ lẹ́nu. Ẹnìkan ń bọ̀ lẹ́yìn yín lọ́la, òun lẹ́ ń ba ìrìn àjò yẹn lẹ̀ fún, ẹ̀ ń bàjẹ́ fún ni. Torí ipò Ifẹ̀ ṣe ipò tá máa ń lò bẹ́ẹ̀ ṣe ń lòun, ipò ọlá ńlá ni, ọlá tó tóbi. Àwọn yẹn wà lọ ń kọ́ bẹ́ẹ̀ wọ́n bú Aláàfin. Sálàáfin ò ní mú ṣé yóò bá lè bàbá tiẹ̀ jẹ́ ni, yóò bá ọlá bàbá rẹ̀ jẹ́. Ọlá ti ṣe tiẹ̀ nìkan tó pé yóò kú ọmọ yóò fi ẹlòmíín bọ́ ọmọ lọ́la. Tí Lámídì bá bàjẹ́ sóhun, wọ́n bá bó ṣe bá ni. Ṣùgbọ́n torí pé yẹn ẹ̀ lódodo ọ̀rọ̀ lẹ́nu pé ní kẹ́lẹ́ bọ̀dí má jáde fún mi o, ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ èmi ò ní sáláì mọ́ sọ òdodo ọ̀rọ̀. Òdodo ibi tí Yorùbá ti kùnà tó sọ wá sínú ipò tá a wà lónìí ní àìní òdodo. Ẹ bá Ọọ̀ni of Ifẹ̀, ẹ bá wọn sọ òdodo ọ̀rọ̀. It's very very wrong níta gbangba kẹ́ máa dìde fún gómìnà. It's very very wrong. Who is Sanwó-Olú? Who is Ayédatiwa? Kí ni ìwúlò wọn fúnlẹ̀ Yorùbá? Èyí tẹ́ gbé ẹ mọ̀ pé ẹ̀yin lè sí pọ̀ tí gbogbo wa wò ni. Tẹ́yìn bá ṣe bẹ́ẹ̀ ṣe ṣe fún ẹ, àwa lẹ̀ ń yẹpẹrẹ wájú wọn, àwa lẹ̀ ń yẹpẹrẹ. Tí wọ́n bá ti bẹ̀rù yín, wọ́n ní bẹ̀rù àwa tájára àlùbá tẹ̀lé yín. Ìní jẹ́ kí gbogbo wọn máa misbehave. Ìdílé gbogbo àwọn tẹ́ ń wọ́n àbípọ̀ àwọn wèrè yóò máa misbehave ní ẹ̀yin lẹ́kọ̀ọ́ sí ẹ̀. Mo sọ́jọ́ kí ni àná, àwọn èèyàn bínú sí mi, wọ́n ní pé mo sọ̀rọ̀ sọ̀rọ̀ ní ọ̀fífẹ́. Ṣé mo sọ̀rọ̀ sí yín ni? Tó yẹ ká máa kọ́ yín ní tó yẹ ká ṣe ni. Bàbá, ipò yẹn tóbi ju bẹ́ẹ̀ ṣe ń present ẹ̀ ń ta gbangba lọ. Bẹ́ẹ̀ ṣe ń present ipò yẹn, ẹ̀ ń bàjẹ́ ni o. Ẹ̀rù pé ń tó ṣe ẹ ráwọn ọmọ wẹ́wẹ́wẹ́ tẹ̀ ń ṣe gbogbo àwọn yẹn lójú ẹ̀, wọ́n wọ yín jù bẹ́ẹ̀ lọ. Tó bá yá, àwọn ọmọ ìyàwó wa máa bà yín lọ́wọ́ ni, tí wọ́n máa kí àwọn kùbánà, wọ́n ń bọ̀ wá kí yín. Àpèrè Ifẹ̀, èdè sọ àpèrè Ifẹ̀ di àpèrè tó pé àpèrè pọfupọ́fù. Ah.
Ṣé bí ìyá èèyàn rẹ kó dánwò rẹ̀ wò láàfin Aláké? Ta ló bí ire tó lè ṣe bẹ́ẹ̀ sáwùjalẹ̀? Àwọn àpẹẹrẹ tá a dákọ̀ yìí, Aláké, Àwùjalẹ̀, Aláàfin, Olúfẹ̀, ààfin òrìṣà ni. Òòṣà ló ní àwọn àpẹẹrẹ yìí, àwọn òrìṣà èèyàn. Ah, ta lẹni náà tán bí ire tó gbọ́dọ̀ yẹpẹrẹ àwọn òrìṣà yẹn? Ẹwà mú ẹwà ẹ̀yẹ fúnra yẹn, ẹwà ń fọ́ lójoojúmọ́. Bàbá, tẹ́ ẹ bá ní intention bóyá ẹ fẹ́ gbàpò tí ìbò lọ́la, àbẹ́ ẹ fẹ́ ṣe ẹ fẹ́ dá chọ́ọ̀chì pásítọ̀ Adéró Adébóyè lẹ̀, ẹ já tètè mọ̀. Torí bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, nǹkan tẹ́ ń try láti portrait ìta gbangba yẹn kì í ṣe nǹkan tó bá ilẹ̀ Ifẹ̀ mu, kò bá ilẹ̀ Ifẹ̀ mu rárá pàápàá. Bí gbogbo ayé bá kọ̀ tán sòdodo ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ èmi ó sọ, tó bá wù yẹn sọ, ẹ pè mí, èmi ò kíá, èmi jíṣẹ́ táwọn alálẹ̀ rán mi. Ní tèmi wá ṣe nìyẹn. Àdéhùn tí mo dẹ̀ ṣe pẹ̀lú ẹlẹ́dàá mi àti ilẹ̀ Yorùbá nìyẹn pé bí tí ó bá balẹ̀ Yorùbá jẹ́, màá máa gbógun tì ti tèmi nìyẹn. Ah ah, ní ti di gbogbo ìgbà, ẹ wá nǹkan mi, bàbá, ẹ wá gbọ́n mi tẹ̀ bá máa dá. Àní kẹ́ ẹ má smile pẹ̀lú àwọn èèyàn, àní ẹ má ṣeré pẹ̀lú àwọn èèyàn, àní ẹ má gbàlejò, àní ẹ má rẹ́rìn ìta gbangba. Bọ́ ẹ má jẹ́ wọ́n rí ipò yẹn bí ipò ọ̀lẹ, ẹni tí ò lákin, tí ò sí tí ó ṣe. Ah, bàbá, ọ̀rọ̀ tí mi ò ní jù báyìí lọ o. Gbogbo ẹni bàbá rí fọ́nrán yìí, ẹjọ́ dọ́dọ̀ Olúfẹ́ o. Bàbá ń tẹ̀ ń ṣe níta gbangba, àwa ò fẹ́, àfẹ́. Kò sọ ọmọ afẹ́ tó lè fẹ́, kò sí ọmọ tábí lè fẹ́ tí ó fẹ́. Òdodo bẹ̀lẹ́ gbọ́ lẹ́nu mi lẹ́nìí. Lórí ìjókòó yẹn, àwọn arìnrìn Aláàfin bí ọba ayé màpọ̀ bá wà ń bẹ̀, nítorí gbogbo àwọn tí ń gbàbẹ̀ kọjá, ìwọ tó wà mọ̀ pọ̀ ní kiri ọ̀ní kí ọ̀yà filẹ̀ sáyé ẹ̀, kò ní dìde wá bọ̀ tó láwọn bàbá rẹ̀ yìí dìde kí ọba mi wọn kí dìde kí yàn mí. Níjọ́ tó bá ti gorí oyè Aláàfin, èèwọ̀ ni. Ṣé ẹ mọ̀ pé ipò Aláàfin, ipò tí gbogbo ayé ń tẹrí fún ni? Ipò Ifẹ̀ kí wá ní ipò Ifẹ̀? Ẹ wá fẹ́ mú ipò Ifẹ̀, ẹ fẹ́ sọ di wọ̀lẹ̀wọ̀lẹ̀, ẹ fẹ́ sọ di gọ́tà, ẹ fẹ́ sọ di ipò hip hop. Ah, ayé ò rí bẹ́ẹ̀ o bàbá, ayé ò rí bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Kí Bọ́lá Tinubu kó máa rìn pé èmi náà fẹ́ káyé fẹ́ mi, ó fẹ́ káyé fẹ́ràn rẹ̀, ayé bá máa fẹ́ràn rẹ̀, kó wá máa rìn lójú títì, kó máa fẹsẹ̀ rìn lọ àtàwọn kọmíṣánná ẹ̀, sáwọn tó fẹ́ pa sí ò ní rí pa. Ẹni bá ti wà nípò ọlá, ó ṣe ipò yẹn bí ipò ọlá ni. Ẹ dìímú ntọ́lọ́ Ọlọ́run ti gbé yín sípò yẹn, ẹ wàá ṣe bí ipò ọlá. Igbákejì Ọlọ́run ní yín bẹ́ẹ̀ ṣe wà yẹn tẹ́ ẹ bá mọ̀. Ṣé Ọlọ́run tó fẹ́ sọ láfara rẹ̀ só fara rẹ̀ hàn wá sáré rí? Sọlá àárọ̀ lọ́run rí gbogbo àwọn tó sọ pé gbóhùn Ọlọ́run bí ọ̀rọ̀ wọn pa bó tọ́ ni, ta ló mọ̀? Àtàrọ̀ kọ́ lọ́run wà, ta ló rọ́ lọ́run rí? Ẹlòmíì lọ́kùnrin ni nílọ́kàn mò ń sọ pé ta ló mọ̀ bọ́kùnrin ni àbóbìnrin ni, ẹnìkan máa fi jìyà kọkùnrin ni sórí rí ni. Ta ló rí méjì Ọlọ́run rí àfirọ́? Ntọ́lọ́run dẹ̀ fi ń sọ lá nìyẹn, ìtí fi ń sọ lá tiẹ̀ nìyẹn. Ẹ má rí mi kẹ́lẹ́ bá bẹ̀rù mi, màá má yọ sí yín nígbà tẹ́ rò. Ntọ́lọ́run fi ń sọ lá tiẹ̀ nìyẹn. Ẹ̀yin ọba á máa rọ́ba, ṣùgbọ́n ipò tẹ́ ẹ máa bá ọba náà, ẹ máa bá nípò ọlá ní ipò bẹ̀rù. Ẹ wá sọ̀rọ̀ ayé di ẹni táwọn èèyàn máa ń tẹ́lẹ̀ bá wọlé sáré sáyẹn látẹ̀wọ́ fà mọ́ bá yà wọ́n máa give me five, wọ́n máa sọ fún yín give me five. Bàbá, ẹ ń ba àpèrè yẹn jẹ́ o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, mo bẹ̀ yín ni. Èmi ò ní sọ ju báyìí lọ ní táì láti pín kì í ṣe pé wàá mo rí tí mo fẹ́ràn yín gan, ṣùgbọ́n tẹ̀yìn bá ń bá àwọn nǹkan báyìí yóò máa dùn yàn. Ń dùn èmi ń tèmi o, ó lè má dùn àwọn èèyàn míì, bọ́ ń dùn èmi. Èmi ní ti ń tòótọ́ bàbá àṣà.
Wà ń bí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ibi tí gómìnà bá wà tàbí president bá wà, kò sí ọba náà ó ní láti dìde fún gómìnà tàbí fún president. Ẹ dìde. Ẹ jókòó.
Mo bú gbogbo àwọn kọmíṣánná tó jókòó múlẹ̀ ẹ̀gọ́ Aláàfin wa sépò tó fi ń sí náà kò ní í dá fún gbogbo yín. Ẹ ń wò mí tí mo dé ẹ dìde kẹ́ ẹ dọ̀bálẹ̀ ṣé torí sẹ́tẹ̀ gbà lọ́dọ̀ rẹ̀. Ìwọ gómìnà yìí, nígbà tèmi ti ń lọ ọkọ̀ tí mo wà ní insurance tí mo ti ń lọ ọkọ̀, ó ṣẹ̀ṣẹ̀ jáde secondary school, òun wáṣẹ́ tó ṣe.
1948